Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 13 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni òfin ìṣọ̀kan. Àkọ́sórí wa lárí nínú ìwé Kọ́ríńtì kínní orí 1 ẹsẹ̀ 10. Mo sì bẹ̀ yín ará ní orúkọ Olúwa wa Jésù Kristi kí gbogbo yín máa sọ̀rọ̀ ohun kan náà àti kí ìyapa kí ó má ṣe sí nínú yín, ṣùgbọ́n kí a lè ṣe yín pé ní inú kan náà àti ní ìmọ̀ kan náà. Kọ́ríńtì kínní orí 1 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 11, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Gbogbo ayé sì jẹ́ èdè kan àti ọ̀rọ̀ kan. Ó sì ṣe bí wọ́n ti ń rìn láti ìhà ìlà oòrùn lọ, tí wọ́n sì rí pẹ̀tẹ́lẹ̀ kan ní ilẹ̀ Ṣinari, wọ́n sì tẹ̀dó síbẹ̀. Wọ́n sì wí ìkíní sí èkejì pé, ẹ wá ná, ẹ jẹ́ kí a mọ bíríkì, kí a sì sun wọ́n jìnnà. Bíríkì ni wọ́n ní lí òkúta, ọ̀dà ilẹ̀ ni wọ́n sì ń fi ṣe ọ̀rọ̀. Wọ́n sì wí pé, ẹ wá ná, ẹ jẹ́ kí a tẹ ìlú kan dó, kí a sì mọ ilé ìṣọ́ kan, orí èyí tí yóò sì kan ọ̀run, kí a sì lí orúkọ, kí a má bàa túká kiri sórí ilẹ̀ gbogbo. Olúwa sì sọ̀kalẹ̀ wá wo ìlú àti ilé ìṣọ́ náà tí àwọn ọmọ ènìyàn ń kọ́. Olúwa sì wí pé, kíyèsí, ọ̀kan lé àwọn ènìyàn, èdè kan ní gbogbo wọn ní, èyí ni wọ́n bẹ̀rẹ̀ tí í sì ṣe. Ǹjẹ́ nísinsìnyí kò sí ohun tí a ó lè gbà lọ́wọ́ wọn tí wọ́n sì rò láti ṣe. Ẹ wá ná, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ lọ, kí a dà wọ́n lé èdè rú níbẹ̀, kí wọn kí ó má ṣe gbédè ara wọn mọ́. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bẹ́ẹ̀ ni Olúwa tú wọn ká láti ibẹ̀ lọ sí orí ilẹ̀ gbogbo, wọ́n sì ṣíwọ́ ìlú tí wọ́n ń tẹ̀dó. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Òfin ìṣọ̀kan jẹ́ ọ̀kan lára àwọn òfin tó yanilẹ́nu tí Ọlọ́run ṣètò sí ayé. Bíbélì wí pé ẹnìkan yóò lé 1,000, ẹni méjì yóò lé 20,000, bí a ti kọ́ nínú ìwé Deuteronomy orí 32 ẹsẹ̀ 30. Èyí kò mú ọgbọ́n kankan wá ní ti ìmọ̀ ìṣirò, ṣùgbọ́n mo rí i pé òtítọ́ ni. Jésù sọ nínú ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 19 pé tí ẹni méjì bá fi ohùn ṣọ̀kan ní ti ohun kan, a ó ṣe é fún wọn láti ọ̀dọ̀ Baba rẹ̀ tí ń bẹ ní ọ̀run. Ní ọ̀rọ̀ mìíràn, tí o bá ti gbàdúrà tí o kò sì tíì rí èsì, wá ẹnìkan láti bá fìmọ̀ ṣọ̀kan nínú àdúrà, ìwọ yóò sì rí ìdáhùn. Nínú ìwé orin Dáfídì orí 143 ẹsẹ̀ 1 àti 2, ìṣọ̀kan láàrin àwọn ará ni a fi wé òróró. Ìṣọ̀kan jẹ́ agbára tó le gan. Ó lágbára débi pé ẹ̀mí mímọ́ gan kò sọ̀kalẹ̀ àfi ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn wà ní ọkàn kan ní yàrá òkè, bí a ti rí nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 2 ẹsẹ̀ 1 sí 4. Àwọn ohun kan wà tí o kò ní lè ṣe àfi ìgbà tí o bá fi òfin ìṣọ̀kan sí i. Ọkọ àti aya tí wọ́n máa ń jà nígbà gbogbo ń dènà ara wọn láti rí àwọn nǹkan kan gbà. Tí wọ́n bá lè rẹ ara wọn sílẹ̀ kí wọ́n sì yanjú aáwọ̀ wọn, kí wọ́n sì fi ohùn ṣọ̀kan, wọn yóò di ipa tó tóbi lòdì sí àwọn ìṣòro wọn. Kò sì sí ohun kan tí ọwọ́ wọn kò ní lè tó. Àwọn ọmọ ìjọ tó máa ń ṣe àbòsí nígbà gbogbo nípa ara wọn Láti jà láàárín ara wọn kò mọ ohun tí wọ́n ń pàdánù. Nínú Bíbélì kíkà wa fún tòní, àwọn ènìyàn kan parapọ̀ láti kọ́ ilé ìṣọ́ tí yóò kan ọ̀run. Ọlọ́run rí wọn, ó sì wí pé wọn yóò mú àfojúsùn wọn ṣẹ nítorí wọ́n wà ní ìṣọ̀kan. Èyí jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀rún ọdún sẹ́yìn nígbà tí kò fẹ́rẹ̀ẹ́ sí ẹ̀rọ ìgbàlódé kankan. Ní ọ̀nà mìíràn, Ọlọ́run ń sọ pé kódà láìsí àwọn ohun èlò tó tọ́, ìṣọ̀kan nìkan ti tó fún àwọn ènìyàn náà láti kọ́ ilé ìṣọ́ náà. Ní ìbẹ̀rẹ̀ ìjọ Ìràpadà RCCG, a kò ní owó kankan. A kò tilẹ̀ ní owó tó tó láti san owó gbogbo àwọn òṣìṣẹ́, ṣùgbọ́n a ní ìṣọ̀kan. Látàrí èyí, a ṣe ọ̀pọ̀ àwọn ohun ńlá, kíkọ́ gbọ̀ngàn ńlá tó tóbi jù kò gbẹ́yìn ní ìgbà náà. Kò sí èrè kankan níbi kí a yapa. Ìwé Mátíù orí 12 ẹsẹ̀ 25 sọ pé ilékílé tó bá yapa sí ara rẹ̀ kò lè dúró. Nígbàkúùgbà tí èṣù bá fẹ́ ba ètò Ọlọ́run kan jẹ́ tàbí dènà àwọn Kìrìsìtẹ́nì láti ṣe àṣeyọrí kankan, yóò gbin ìyapa sáàrin wọn. Ọ̀kan lára àwọn ìdí tí mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyàwó tó fún mi ni pé ó máa ń ṣe okùnfà ìṣọ̀kan níbi gbogbo tí ó bá lọ. Ó máa ń mú àwọn ènìyàn wá papọ̀, kì í fààyè gba ìyapa nínú èyíkéyìí ẹgbẹ́ tó bá wà. Kódà pẹ̀lú àwọn ẹbí tó jìnnà, ipa tó ń so ní pọ̀ ni ó jẹ́. Kò ní jẹ́ kí ẹnikẹ́ni ní ojú tó korò ní àyíká rẹ̀. Ohunkóhun tó bá jẹ́ ìṣòro yóò yanjú kí ẹnikẹ́ni tó lọ sùn ní ọjọ́ náà. Àmúyẹ yìí jẹ́ ẹ̀bùn láti òkè tí ó sì ti jẹ́ ìbùkún ńlá fún ayé àti iṣẹ́ ìránṣẹ́ mi. Má ṣe fi ààyè fún ìyapa. Má ṣe jẹ́ kí èṣù borí. Má fi ààyè gba ìyapa. Kókó inú ẹ̀kọ́ yìí. Òfin ìṣọ̀kan ṣe pàtàkì. Nítorí náà ẹbí, ọ̀rẹ́, ìjọ gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan kí ayé wọn lè tẹ̀síwájú. Òní ni ọjọ́ ìbí ìyàwó olùṣọ́ àgùntàn Adéjàre Adébóyè. Nítorí náà ẹ jẹ́ ká fi ọjọ́ òní fi gbàdúrà fún wọn nítorí wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n ní ẹ̀mí ìṣọ̀kan tí wọ́n máa ń so gbogbo ìjọ, ilé, aládùúgbò, gbogbo ẹgbẹ́ ibikíbi tí wọ́n bá wà pọ̀. Nítorí náà ẹ jẹ́ kí a gbàdúrà fún wọn. Ìwọ tí ò ń gbọ́ fọ́nrán yìí, jọ̀wọ́ gbàdúrà fún ìyàwó olùṣọ́ àgùntàn Adéjàre Adébóyè pé kí Olúwa túbọ̀ máa bùkún fún wọn, kí wọ́n sì máa lò wọ́n gidigidi. Bí wọ́n ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn lónìí, kí Ọlọ́run kó fún wọn ní àlàáfíà pípé àti ẹ̀mí gígùn ní orúkọ Jésù. Àmín. Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá.
Ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá, jẹ́ ká tẹ̀lé ọ̀nà tí Olúwa wa tọ́. Ká fi mọ́rán rẹ̀ sọ agbára wa dọ̀tun. Ká fi gbogbo okun wa ṣiṣẹ́ tá ò ṣe. Fòrètè, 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 kàrètè, ká.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Sólómọ́nì orí 5, orí 6, orí 7 àti orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.